Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo máa kí yín o níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì tún fi rí wa náà kò tún ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé bàbá Tinubu ti pariwo síta o nígbà tí àwọn olórí burúkú àgbààgbà Fúlàní, nígbà tí wọ́n fúngun mọ́ bàbá dáadáa, ṣe ni bàbá bọ́hùn, bàbá pariwo ni pé ọmọ Yorùbá, ẹ tètè ṣeun tó máa jẹ́ kí n pín orílẹ̀-èdè Nàìjíríà o, kí àwọn olórí burúkú yìí ó tó gbé plan wọn jáde o. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé oríṣiríṣi plan ni àwọn àgbààgbà Fúlàní yìí ni wọ́n ti plan sílẹ̀ fún bàbá Tinubu láti lè rí wípé àwọn bà ìjọba bàbá Tinubu jẹ́. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ṣe ìpàdé, ìpàdé lórí ìpàdé, tó dẹ̀ jẹ́ pé ìpàdé yìí kò mú nǹkan gidi wá bí kò ṣe pé bó ṣe máa gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu. Náà wọ́n tún ti wá ṣe ìpàdé o, débi pé wọ́n ìpàdé wọn èyí tó dálé lórí ojú pé bí wọ́n ṣe máa gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu ní ìpàdé tí wọ́n ṣe sìn, bó ṣe máa gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu, tó máa yọ bàbá Tinubu. Ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀ náà wípé àwọn military coup náà ti plan, àwọn military wọ́n ti ní plan military coup tó dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ gba ìjọba lọ́wọ́ bàbá Tinubu tí Ọlọ́run ò tí ì fún wọn ṣe. Náà àwọn àgbààgbà Fúlàní náà wọ́n ti ń gbìyànjú láti rí i pé àwọn gba ìjọba mọ́ bàbá Tinubu lọ́wọ́. Ìdí nìyí tí bàbá Tinubu fi ń pariwo pé gbogbo ọmọ Yorùbá, ẹ tètè ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ jọ̀ọ́, kí ni tiwa pẹ̀lú ariwo bàbá tó ń pariwo ọmọ Yorùbá, ọmọ Yorùbá? Ó ṣe jẹ́ pé tí àwọn Fúlàní bá ti fúngun mọ́ wọn lọ́ máa ń pariwo ọmọ Yorùbá, ṣùgbọ́n tọ́mọ Yorùbá bá wá pariwo pé bàbá Tinubu ṣe nǹkan tá a fẹ́, kò ní dá wa lóhùn. Tọ́mọ Yorùbá bá pariwo pé àní ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ, bàbá Tinubu ò ní fèsì. Ṣùgbọ́n sí táwọn Fúlàní tí wọ́n ń pinnu, tó ti ń gbé ìgbésẹ̀ láti gba ìjọba mọ́ bàbá Tinubu lọ́wọ́, èyí ló wá mú kí bàbá pariwo tó fọhùn síta pé gbogbo ọmọ Yorùbá, ẹ gbà mí, àwọn aráabí ti fẹ́ pa mí. You never see anything. Ah, ẹ wọ ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Ṣé ẹ ti rí ẹ rídìí tá a fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún? Nítorí àwọn ará bíi wọn ò ní èrò gidi sí bàbá Tinubu. A dẹ̀ ti sọ fún bàbá Tinubu tẹ́lẹ̀ pé à, bàbá Tinubu, àwọn ẹni yìí wọn ò ṣe é dára dé, wọn ò ṣe é sinmi lé. Ṣùgbọ́n instead kí bàbá Tinubu ó wò ó, bàbá Tinubu ti lọ gbọ́kànlé wọn, ó ti sinmi lé wọn. Gbogbo èrò ẹ̀ ní pé wọ́n máa ran òun lọ́wọ́, láì mọ̀ pé wọ́n máa gba ìjọba lọ́wọ́ ẹ̀ ni. Tí bàbá Tinubu ò bá múra, àwọn arábí ready láti gba ìjọba. Ṣé ẹ rí sùúrù tí àwa ní nígbà títí ọmọ wọn wèrè yìí, Buhari, tó fi ṣe gbogbo ètò ìṣèjọba ẹ̀tàn tí ò sí wàhálà? Sùúrù yẹn làwọn ò lè dúró fún. Ìdí nìyí tó fi jẹ́ pé wọ́n wá ń pariwo, wọ́n ń wá gbogbo ọ̀nà láti gba ìjọba bàbá Tinubu. Wọ́n fẹ́ lè gbé Shettima wọlé ni. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa share ẹ, like ẹ, comment ẹ, tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ o. Lọ́wọ́ yìí, kò sí ọ̀nà àbáyọ mìíràn. Ṣé gbogbo bí àwọn wèrè arábí ṣe ń pa wá lọ́tùn tó ń pa wá lósì, ṣé ìyẹn ni ká sọ ni? Àbí gbogbo bí wọ́n ṣe ń fipá bá àwọn obìnrin wa lò pọ̀, ṣóun ni ká sọ ni? Àwọn international community kọ́ dìde sí ọ̀rọ̀ yìí, nítorí torí ẹ̀ la ṣe ní kẹ́ máa bá wa tag àwọn international community sí, kọ́ lè mọ̀ pé gbogbo ọmọ Yorùbá ti ṣetán àti lọ, kọ́ lè mọ̀ pé òmìnira ilẹ̀ Yorùbá a ti ṣetán láti gbà á. Bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o.
Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́, by force, by fire. Bẹ́ẹ̀ ni, by fire, by force, a ní láti gba nation wa. Tí wọ́n bá fẹ́ gbógun ti bàbá Tinubu, wàhálà tí wọ́n dẹ̀ nìyẹn. Tiwa ò ju wípé kí wọ́n fún wa ní òmìnira wa, nítorí tí wọ́n bá fa gbùrùgbùrù máa fa gbóni o, nítorí Yorùbá Nation ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Yorùbá Nation, yes, Yorùbá Nation is our own business o. Almighty God lead us through to our own freedom. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. We want Yorùbá Nation now now. Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Only Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá nìkan ló jẹ wá lógún. We don't want any Fulani military to take over in our land. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn Fúlàní gan-an, àwọn ológun gan fẹ́ take over, Ọlọ́run ò gbà fún wọn ni. Torí náà la ṣe ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Yorùbá Nation now now, no retreat, no surrender. Ṣe rí, yàtọ̀ sí ètò ìṣèjọba Yorùbá Nation, a ò tún nílò ẹlòmíì mọ́, nítorí ètò ìṣèjọba Yorùbá Nation nìkan òun ni a fẹ́. Ètò ìṣèjọba Yorùbá Nation nìkan ni ó lè ṣe. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ bá wa share kí kó kálé kó kákó, kí wọ́n lè mọ̀ pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, God bless our own father, Emeritus Meritus Professor Banji Akintoye. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. We want our nation. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation now now. We not recognize any other person than Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation nìkan la fẹ́. La fi sọ pé àgbẹ̀ ò mà ní roko títí o kó gbàgbé ilé. Lábẹ́ bó ti wù kó rí, èyí tí àwọn Fúlàní ń lò lórí ilẹ̀ wa, ó ti tó gẹ́. Ẹ fi ilẹ̀ wa sílẹ̀. Èyí tẹ́ ẹ pa wá nípakúpa ti tó. Torí náà la ṣe sọ pé kẹ́ ẹ dìde, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká lé àwọn aráabí kúrò lórí ilẹ̀ wa, nítorí bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní yéé dẹ́kun. Àwa náà ò dẹ̀ ní jẹ́ kó sinmi títí tí a máa fi gba òmìnira wa ni. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé. Bó pẹ́ bóyá, onílé á relé. As far as this country dey concerned, na Yorùbá Nation we want. No retreat, no surrender. La fi ń sọ fún yín wípé God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.